Àṣírí tú, wọ́n ní Dàpọ̀ Abiodun ń há owó náírà àtijọ́ fáráàlú. Látàrí fọ́nrán fídíò kan tó ń lọ yíká lórí ẹ̀rọ ayélujára báyìí, àwọn èèyàn ti fẹ̀sùn kan gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abiodun, pé àfàìmọ̀ lọkùnrin náà kò sí lára àwọn tí wọ́n ti kó òbítíbitì owó náírà àtijọ́ pamọ́ láti fi ra ìbò. Wọ́n ní owó tíjọba Buhari kéde pé ó ti di kọ̀ǹdẹ̀ ọ̀hún làwọn ọmọọṣẹ́ gómìnà yìí kó sínú àpò ìwé. Wọ́n ya fọ́tò gómìnà Abiodun àti àmì ìjọba ìpínlẹ̀ Ògùn sára àwọn àpòwé náà tí wọ́n ń há fáwọn alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú wọn, All Progressives Congress, APC, lópin ọ̀sẹ̀ tó lọ yìí. Nínú fídíò náà, èyí tó tẹ Aláròyé lọ́wọ́ lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 19 oṣù kejì yìí, wọ́n ṣàfihàn bí wọ́n ṣe ń há àpò òwe tówó wà nínú ẹ̀ náà fáwọn èèyàn. Bẹ́ẹ̀ làwọn kan ń ṣí àpò òwe náà tí wọ́n sì ń ṣàròyé pé owó náírà àtijọ́ ni wọ́n kó sínú ẹ̀ fáwọn. Wọ́n ní kò yẹ kó rí bẹ́ẹ̀ torí àwọn ò ní rí owó ọ̀hún ná. Wọ́n láwọn èèyàn kò gbà á mọ́, kò síbi táwọn ti fẹ́ ná. Nínú owó tí wọ́n kó jáde ọ̀hún, 1,000 náírà àtijọ́ ni wọ́n kó sínú ẹ̀. Àwọn owó náà sì ti dọ̀tí, ó jọ pé ó ti pẹ́ níbi tí wọ́n kó o sí. Bẹ́ẹ̀ la gbọ́ tí ẹnìkan tí wọn kò fojú ẹ̀ hàn nínú fídíò náà ń dá àwọn obìnrin tó ń ṣàròyé lóhùn pé kí wọ́n má wọ́rì, wọ́n máa rí iná torí gómìnà ti pàṣẹ pé nípìnlẹ̀ Ògùn níná lówó ni. Ó ní káwọn èèyàn máa ná gbogbo owó àtijọ́ àti tuntun lọ torí owó lowó ń jẹ́ lọ́dọ̀ tòun. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ aráàlú ni kò kọbi ara sí àṣẹ yìí, wọn ò sì tẹ̀lé e. Ọkùnrin tó fèsì náà sọ pé kí wọ́n tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ gómìnà Dàpọ̀ Abíọ́dún náà. Ó ní tí gómìnà bá fi lè wọlé sáà kejì tó ń dupò rẹ̀ yìí, gbogbo ìpèníjà yòówù tí wọ́n bá ní lórí ọ̀rọ̀ owó náírà àtijọ́ táwọn há fún wọn yìí ni yóò yanjú. Ó ní wọ́n sì máa pàṣẹ fáwọn báńkì láti gbà á lọ́wọ́ wọn. Àmọ́ àlàyé yìí kò tẹ́ àwọn èèyàn lọ́rùn.
And did you get the money?
No.
But what did the governor for you?
Governor give us money.
Can you just flank the envelope? Please, just see the envelope.
This is very old.
Oh yeah, down, please, quickly, quickly. Just give the envelope. Ẹ kọ̀ envelope yẹn báyìí. Owó mà ní. Wọ́n máa gbà lọ́wọ́ yín, kì í ṣe ní mo kì í old money. Wọ́n máa gbà lọ́wọ́ yín. Ẹ máa ná, ẹ máa ná, ẹ máa ná. So ó máa gbà lọ́wọ́ yín. Ẹ dúró, ẹ dúró. Ó ti sọ, ẹ dúró, ẹ dúró. Ó ti promise pé ó máa gbà. The governor is coming back. Any mistake, we are coming back.
Ìṣẹ̀lẹ̀ yìí ti mú káwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ ọ̀kan òjọ̀kan ọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára nípa gómìnà ìpínlẹ̀ Ògùn àtàwọn gómìnà tí wọ́n ń bá ìjọba àpapọ̀ ṣẹjọ́ lórí gbèdéke ọjọ́ tí níná náírà tuntun náà yóò dópin. Báwọn kan ṣe ń ṣe yègèdè tí wọ́n ní afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ adìyẹ, bẹ́ẹ̀ làwọn míín sọ pé gbogbo ìtakàngbọ̀n táwọn gómìnà yìí ń bá báǹkì àpapọ̀ ilé wa àti ìjọba àpapọ̀ ṣe kì í ṣe pé wọ́n nífẹ̀ẹ́ aráàlú dénúdénú, àmọ́ nítorí kí wọ́n lè ráàyè náwó tí wọ́n ti kó pamọ́ síbìkan ni. Títí dàsìkò yìí ni akọ̀wé ìròyìn fún gómìnà nípìnlẹ̀ Ògùn, Ọ̀gbẹ́ni Kúnlé Ṣómọ̀rìn, àti kọmíṣánná fẹ́tọ̀ ìròyìn nípìnlẹ̀ Ògùn kò tí ì fèsì sí àtẹ̀jíṣẹ́ tá a fi ṣọwọ́ sí wọn. Bẹ́ẹ̀ ni wọn ò sì gbé aago wọn nígbà tá a pè láti wádìí ọ̀rọ̀ wò lẹ́nu wọn. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.